Ah, ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá sọ fún ọba jẹ́ ó gbà. Ah! Ó tán àbí ó tán? Ó tán àbí ó tán? Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán o, eléyìí ó gbẹnu tán. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ pé Chief Sunday Igboho is our representative, emeritus merited professor is our representative, they are our mouthpiece, we sent them out. Ó nídìí tí mo ṣe ní kẹ́ máa kọ àwọn comment section yẹn. Nǹkan bíi mẹ́ta ló gbé mi jáde láàárọ̀ yìí. Ah! Alákọ̀ọ́kọ́, bí àwọn Fúlàní bọ́ ṣe bí wọ́n ti fẹ́ gbé Tinubu ṣubú, torí pé ó ní evidence kan tí mo fẹ́ play fún yín sí, tí iléeṣẹ́ ìròyìn kan gbé. Tẹ́yìn gan bá gbọ́, ẹ̀rọ Ọlọ́run máa dó. A ti ń gbọ́ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n a ò sọ síta, a kàn ń re torí pé kò sí enough evidence. But nísìnyí báyìí, iléeṣẹ́ ìròyìn kan ó ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ti fi tiwọn kó bá bàbá Tinubu báyìí. A dẹ̀ sọ fún bàbá Tinubu, a sọ fún yín, àwọn tẹ́ ń kó mọ́ra ìkẹ́ ẹranko ló pọ̀ nu wọn, kò ń ṣe gbogbo wọn ẹranko. Àwọn Fúlàní tẹ́ ń kó mọ́ra, tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, gbogbo bó ṣe máa finish yín, tíṣẹ́ẹ̀tì màmá bọ́ síbẹ̀ ló wà, òun ló wà lọ́kàn wọn. Ọ̀ ní plan tó dáa fún yín bó tilẹ̀ ń kó kéré mọ́. Ìyẹn ọ̀rọ̀ Tinubu, mi ì tí sọ kọ́kọ́ o. Kódà mi ì tí play video, mi ì tí play audio yìí fún yín kẹ́ gbọ́ bọ̀. Kí n tó play yẹn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Governor Adeleke, àwọn náà wọ́n ti darapọ̀ mọ́ ariwo tá à ń pa. Yes, ojú wọn ti là báyìí, wọ́n ti kódà mo ìyẹn gan voice note evidence ẹ̀ wà. Ẹlẹ́kẹta, ọmọ Yorùbá, a máa ń sọ fún yín, ilé koko ń ta gbé. Ẹ lọ ṣe báyìí, ẹ lọ fọkàn yín balẹ̀. Mi ì ní sọ nǹkan tí ò jẹ́ kí n sọ síta, ìtó bá jẹ́ kí n sọ ni màá sọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ Ọlọ́run wà lójú iṣẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe débi tó lámì, ó dẹ̀ sì ń ṣe. Ẹ lọ fọkàn yín balẹ̀. Yes, mi ì fẹ́ fi gbẹnu sọ̀rọ̀, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹlẹ́kẹta tí mo fẹ́ sọ òun ni bí Simon Ekpa bó ṣe kan sáárá sólóyè Sunday Igboho. Gbogbo ẹ̀ náà ẹ máa gbọ́. Now, kí n bẹ̀rẹ̀ látòrí bí àwọn Fúlàní ṣe kó bá bàbá Tinubu. Gbogbo ayé ló mọ̀ wípé Mẹ́tàwálé kò ní record tó dáa, kò lórúkọ tó dáa. Ó jẹun tó yà èmi lẹ́nu personally bí irú Mẹ́tàwálé yẹn ṣe lè wà nínú ìjọba bàbá Tinubu nígbà tó sọ pé àwọn fẹ́ rọ ọmọ Yorùbá lọ́kàn, pàápàá jùlọ Shettima. Ẹnu ń kún òun náà, ẹnu ń kùn lẹ́nu. Ìkọ́nù àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ó ti jáde, ó ti sọ, ó sọ̀rọ̀ yìí, ẹ má fetí ara yín gbọ́. Eléyìí kì í ṣe pé Masbi ló sọ pé no. Kódà bí àgbà àgbà Haúsá yẹn ó ń sọ with 100% authorization, with 100% authenticity, authentic. Ó ń sọ pé bó ṣe rí nìyẹn. Ṣe mọ̀ pé yàtọ̀ wà ní kéèyàn máa allege, ọ̀tọ̀ ní kéèyàn sọ pé nǹkan rí bákan. Irú èmi sìn, mò ń quote nǹkan tó sọ ni, òun gangan gangan ló sọ. Nígbà tí mo gbọ́ voice note yìí, mo wá ń béèrè sí ní bira mi láwọn ìbéèrè kan wípé kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Èmi nígbàgbọ́ pé Ọlọ́run ló wà lójúṣẹ́, torí àdúrà tiwa ni wípé gbogbo ohun tó máa ṣẹlẹ̀ tí Nàìjíríà fi máa pín, kọ́lọ́run jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní kíákíá, ní wàrà ṣàṣà, torí tí ìlú yẹn ò bá pín, ọmọ Yorùbá ò lè kúrò lóko ẹrú.
Ọmọ Ìgbò lè kúrò lóko ẹrú. A dẹ̀ lè máa bá báyìí, a lè máa bá báyìí lọ. Màá tó play audio yẹn fún yín sìn. Ẹ̀yin náà ẹ wò ó, ní gbogbo àgbáyé orúkọ Nàìjíríà ti bàjẹ́. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ pa àwọn èèyàn. Ẹ kàn imagine, wọn tiẹ̀ wá fi bò mọ́ àwọn. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi Ọlọ́run, mi ì dédé jáde wá sọ o, mi ì dédé jáde wá sọ. A máa yé ẹ̀yin tí ó bá yé. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé audio tí mo fẹ́ play yìí, ń tẹ́ni yẹn sọ níbẹ̀, mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ summarize ẹ̀ sí comment section. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó ní nǹkan kan tó fẹ́ wúlò fún. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ pín broadcast yìí. This is not just an ordinary broadcast. Broadcast tó máa tender láwọn ibì kọ̀ọ̀kan ni. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, òótọ́ ni. Kódà gan, àwọn tí wọ́n sọ̀rọ̀ nínú ẹ̀, wọ́n dárúkọ ara wọn. Ẹ ní láti call attention àwọn international communities sáwọn orúkọ wọn. Number one, Matawalle. Ẹ jẹ́ n play nǹkan tí ìkọ́nú àwọn àgbààgbà wọn tó sọ nípa Matawalle. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, kò ya èmi lẹ́nu, torí àwa ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ẹ get, àwa ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́, so kò jẹ́ nǹkan tó as in kò bá fún mi. I did not see it as a new thing, yeah. So fún ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ share fídíò yìí. Ó ní ohun tí ìran Yorùbá fẹ́ fi fídíò yìí ṣe. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Ó ní ohun tí ìran Yorùbá fẹ́ fi ṣe. Mi ní jáde wá sọ̀rọ̀ tí ó bá jẹ́ kó wà very very important. Ẹ máa rí pé gbà mí wà, fídíò kan ni màá drop. Ìgbà míì gan wà tí mi tiẹ̀ ní ṣe fídíò rárá. So every of my videos, mo fẹ́ àtàwọn kan náà tẹ́jẹ́ ìyàwó àbọ̀ àtẹ̀ ń complain pé ó ti rojọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ yẹn, ó ní nǹkan tó fẹ́ wúlò fún. Now, ẹ já bọ́ sí orí audio yẹn. Kábíyèsí Elédùmarè! Ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú, wọ́n ti pa, wọn ì tí ì sin. Lẹ́ni tó bá wó ṣùṣù tó ná lọ́rùn sí pẹ̀lú àwa ọmọ Yorùbá. Then it is just 3 minutes audio. Òun ni mo fẹ́ play yìí. Mi ò fẹ́ take time yín rárá. Tó fẹ́ gbé sátì bẹ̀rẹ̀ ni o, mò ń fà sẹ́yìn padà ni. Now, ẹ jẹ́ á gbọ́ audio yẹn. Á gbọ́ audio yẹn.
Gbajúmọ̀ àáfàá ilẹ̀ Haúsá ni tó fi ìpínlẹ̀ Sokoto ṣe ibùgbé, ìyún Sheikh Murtala Bello Asada, ó mà tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀. Ó tún ti sọ̀rọ̀ burúkú síta o, tó sì tún tú àṣírí gbajúmọ̀ mínísítà Tinubu ní tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, tó tún jẹ́ mínísítà kékeré fétò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Bello Matawalle, pẹ̀lú bó ṣe jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin náà sẹ́ òun dúró lórí ọ̀rọ̀ tó ń sọ ìpè wà lẹ́yìn àwọn tó ń ṣàtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò àtàwọn apààyàn ní ilẹ̀ Haúsá. Nínú fọ́nrán tí Sheikh Murtala Bello Asada tó fi síta ètò ti sọ̀rọ̀ nínú ti jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́ tó ń gbọ́ tí Bello Matawalle sọ láìpẹ́ yìí pé àwọn báńdíìtì tí ó ń da Nàìjíríà láàmú, ìyún ẹni tó jẹ́ olórí wọn, Bello Turji Bello, ó ní òun yóò fún ẹni tó bá lè bá àwọn rí abẹ́ni tó bá mọ ibi táwọn lè ti lè rí mú, òun yóò fún ẹni náà ní 20 mílíọ̀nù náírà, 20 million. Sheikh Murtala Bello Asada ní gbogbo ẹni tó bá wà ní Haúsá tó mọ Bello Matawalle dáadáa, ó ní yóò mọ̀ pé irọ́ lásán ló ń pa. Ó ní tó dán òun lójú tóun sì ní àwọn ẹ̀rí lọ́wọ́ ni wípé Bello Matawalle, ìyún mínísítà kékeré fẹ́tọ̀ ààbò Nàìjíríà, ó mọ ibi tí Turji Bello ní olórí àwọn báńdíìtì, òun ló mọ ibi tó wà. Kódà, ó ní ìgbà kan wà tó jẹ́ wípé àwọn agbófinró wọ́n mú Bello Turji àti àwọn gbajúmọ̀ olórí bandit bíi Sububu Ada Alero, ṣùgbọ́n tó ní Bello Matawalle tó wà nípò gómìnà lágbàkúgbà náà, òun ló pe olórí àwọn agbófinró tó mú wọn tán pè ní Lèmọ́dé, tó sì ní kán fi wọ́n sílẹ̀. Kódà, ó tún jẹ́ kó di mọ̀ pé Nígbà tí wọ́n yin ọ̀kan lára àwọn bandits níbọn, ìyún Ada Haliru, ó ní níṣẹ́ ni Bello Matawalle ló fún un ní mílíọ̀nù 3 náírà láti fi tọ́jú ara ẹ̀. Ó ní ìtumọ̀ sí pé Bello Matawalle tó tún ṣe mínísítà kékeré fún ààbò Nàìjíríà, ó mọ̀ nípa àwọn olórí àwọn bandits, àti pé ó kàn ń tan àwọn ọmọ Nàìjíríà jẹ ni o, pẹ̀lú bó ṣe ń sọ pé òun wá Turji Bello nítorí pé ó dòun lójú pé ó mọ ibi tó wà.
Ṣẹ́yìn náà ti gbọ́rọ̀ tí wọ́n sọ? Ẹni tó sọ̀rọ̀ yìí, ó dárúkọ ara ẹ̀, ó ní Mẹ́tàwálé. Gbogbo yín lẹ gbọ́ nàá ẹ́, gbogbo yín lẹ gbọ́. Chief of Defence Staff gbọ́, Director of DSS gbọ́, everybody ti gbọ́. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní ẹni tí ò bá dira, ikú pa á, torí pé ẹni tá a bá lọ pè kó wá mólè, òun gangan la gbọ́ pé wọ́n ní pé òun ní bàbá sàlẹ̀ àwọn olè. Ṣebí ẹni tó jẹ́ Chief of Defence Staff ló yẹ ká gbójúlé pé a bá wa lé ogbà àwọn army. Àwọn IG ló jẹ́ ká gbójúlé pé wọ́n bá wa lé ogbà àwọn Fúlàní tó ń pa wá yìí. Mo sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn nígbà kan, ẹ má bínú o, mo sì ń bọ̀ lórí Governor Adeleke, mi ìgbàgbé toró ṣe kókó kí n sọ̀rọ̀ yìí. Now, mo sọ fún yín, mo ní kò kì í ṣe àwọn ọ̀gá àwọn military ọlọ́ bíi so bíi army, Nigerian Police Force, DSS, kò kì í ṣe àwọn ọ̀gá wọn ló ń pàṣẹ. Ẹ̀yin tẹ́ bá confirm pòótọ́ ní ọ̀rọ̀ tí mo sọ pé mo sọ bẹ́ẹ̀, ẹ bá mi kọ sí comment section. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ nínú ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ kẹ́ bá wa summarize ẹ̀ sí comment section. Ó ní ohun tí ìran Yorùbá fẹ́ fi fídíò yìí ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, mi ìdídé jáde ní báyìí. Ó ní ohun tí a fẹ́ lò fún. Now, ẹ bá wa summarize ẹ̀. Ṣe rí àwọn kan wà tó jẹ́ pé àwọn ni cabal. Ń táwọn eléyìí tó bá fẹ́ ni gómìnà àbí president gbọ́dọ̀ fẹ́. Tí president tàbí gómìnà tí wọ́n bá tẹ̀lé ọ̀rọ̀ wọn, wọ́n á da ìlú yẹn rú, because wọ́n ní gbogbo nǹkan tó take wọn láti da ìlú yẹn rú. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní ẹnìjọ́ mẹ́ta yìí. Nǹkan yẹn ti ṣẹlẹ̀ rí nígbà ayé Buhari, ó tún ti ṣẹlẹ̀ again. Wọ́n wọnú abúlé kan, wọ́n dẹ̀ kó èèyàn 150, wọ́n dẹ̀ kó ọkọ́ fún wọn pé kó máa gbẹ́lẹ̀ round. Wọ́n gbẹ́ ó round, wọ́n wá ní kí gbogbo wọn lọ sùn sínú kòtò yẹn. Wọ́n dẹ̀ yìnbọn fún wọn lójú gbogbo ayé, wọ́n dẹ̀ fìbọn fọ́ gbogbo orí àwọn ènìyàn round. Àmà tí kí Chief of Defence Staff sọ̀rọ̀ nípa ẹ̀, àmà tí gbọ́ kí Chief of Army Staff sọ̀rọ̀ nípa ẹ̀. Vice President tiwa Shettima kò mà tí sọ kankan nípa ẹ̀. Bàbá Tinubu ò mà sọ kankan nípa ẹ̀. IGP, Inspector General of Police, wọ́n lè ti sọ bọ̀, èmi ò tí ì rí, torí mo mọ̀ pé èèyàn dáadáa ni bàbá Ẹgbẹ́tókun àti bàbá wa Agbájá. Cabal ni number one problem ta ní ní Nàìjíríà. Ẹ wo ọ̀rọ̀ epo ti Dangote, ẹ wo báwọn cabal ṣe sáré. Ah, kábíyèsí Elédùmarè, ẹ wo ohun tí wọ́n sáré ṣe lórí ọ̀rọ̀ epo tí Dangote fẹ́ tà. Well, that is just by the way. Ọ̀rọ̀ Dangote ò sínú agenda nǹkan tí mo jáde wá ṣe. Now, ẹ wo títí Governor Adeleke. Nǹkan méjì ni mo fẹ́ sọ nípa tiwọn. Ẹyọ kan dá, ìkejì náà ó àìtí lè sọ pé kò dá lọ títí. Kí nìkan tí wọ́n ṣe bàbá yìí, kó má dàbí pé Masbi jẹ́ ká gbọ́ lẹ́nu ẹni tó lọ́rọ̀. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín, ọ̀rọ̀ tí Nǹkan tí Governor Adeleke ṣe ń tẹ́yìn náà bá wá rí sí, torí mo mọ̀ pé ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń wò mí nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo yín lẹ lọ́pọlọ jù mí lọ, gbogbo yín lẹ gbọ́n jù mí lọ. Ọmọ yín lèmi, kémi rí nǹkan kí n gbé wá síta, kẹ́yìn ìyá àti bàbá wa tẹ́ jọ́ lọ gbọ́n, kẹ́ bá a kọ sí comment section ni. Àwọn nǹkan tẹ́ rí tí mò ń play yìí, mò ń sọ, mò ń tún sọ, mi ìdédé wá play, ó yàtọ̀ sí any other thing tí a ti ṣe látẹ̀yìnbọ̀ wá. Ìdí nìyẹn tí ẹ ti gbọ́dọ̀ pín fídíò yìí, torí àwọn nǹkan tí àwọn tó fẹ́ lo fídíò yẹn máa wò níbẹ̀ ni wípé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ, èèyàn mélòó ló show interest. Ìdí nìyẹn, love, like gbọ́dọ̀ wà ńbẹ̀. Ẹ gbọ́dọ̀ thumbs up, like, kẹ̀dẹ̀ gbọ́dọ̀ share dáadáa kó lè ní meaningful view lójú àwọn tó fẹ́ lo fídíò yẹn. Ẹlẹ́kẹta, comment section, ẹ gbọ́dọ̀ máa nǹkan táwa ọmọ Yorùbá fẹ́, ẹ gbọ́dọ̀ máa kọ síbẹ̀. Àwọn tí wọ́n ń dárúkọ nu fídíò yìí, position wọn, ẹ bá wa kọ sí comment section. Ẹni báyìí tó sọ̀rọ̀ yìí ní báyìí, ẹni tí ó tó fẹ̀sùn ẹ̀ kàn ẹni báyìí, nǹkan báyìí ni. For example, sí Matawalle ti jẹ governor Zamfara rí according to record. Òun ló wá sọ pé ó jẹ́ olórí àwọn terrorist yìí ní bóyá bí akóyè bẹ́ẹ̀, a ò mọ̀, ṣùgbọ́n kò tá a gbọ́ lórí ìròyìn ni. Now, ẹ jẹ́ n play ẹlẹ́kejì. Kábíyèsí Elédùmarè. Bí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ni òdodo máa bá. Ọmọ Yorùbá, ẹ lọ ṣe báyìí. Mo ti sọ pé mi ní jẹ́ kí fídíò mi máa gùn mọ́. Nǹkan tẹ́ ìyá àti bàbá wa tẹ́ bá ti fẹ́ náà ni màá bá yín fẹ́. Now, ó yẹ jẹ́ ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́ kí a gbọ́ ròyìn.
Gómìnà Adeleke, irú pálapàla wo nìyẹn? Gómìnà Adémọlá Adeleke ti yọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ dànù. Ohun tíyẹn ṣe ni pé wọ́n ló kápò ìrẹsì tí wọ́n fẹ́ẹ́ fi ṣe páílétììfù pamọ́. Bí ó sì jẹ́ wọ́n tètè gbá a mú ni, kínní náà ó fẹsẹ̀ rìn lọ ni. Kíákíá ládélékè ti fẹlòmí-ín rọ́pò.
Very good.
Adébísí Emmanuel tájẹ́ ọ̀rọ̀ náà sí mọ́ lórí fipò ẹ̀ sílẹ̀ kíá. Bákan náà níwádìí sì ń lọ lórí ohun tó ṣẹlẹ̀ gan-an. Bíjọba ti gbọ́dọ̀ ṣe nìyẹn. Bólórí ìjọba kan bá ti ríwà rẹ́dẹ̀rẹ́dẹ́ bẹ́ẹ̀, tó tètè pariwo, tó sì fìyà tó tọ́ jẹni tó bá fẹ́ẹ́ bàlújẹ́ bẹ́ẹ̀, ẹ̀kọ́ ni yóò jẹ́ fáwọn tó kù. Wọn ó sì bójú kòkòrò wọn wí, wọn ó máa ṣiṣẹ́ ìjọba bó ti yẹ kí wọ́n ṣe é gan-an. Àmọ́ kádélékè gbọ́ ọ, òfin tá a bá ṣe nítorí ẹrú, a gbọ́dọ̀ torí ọmọ rú.
Gbọ́dọ̀ mọ̀
Ìwà tó ń bayé jẹ́ nìyẹn. Kò sí kékeré ìwà ìbàjẹ́, nítorí ọ̀pá kan náà ni wọ́n fi ń wọ̀n. Ìbàjẹ́ kò sì lórúkọ méjì.
Ìbàjẹ́ ní ìbàjẹ́ jẹ́.
Náà ni. Olórí àwọn òṣìṣẹ́ Adeleke, Kazeem Akinleye, ni wọ́n fẹ̀sùn kàn. Wọ́n ní iléeṣẹ́ ẹ̀ gba kọ́ńtrákìtì tówó ẹ̀ tó 300 mílíọ̀nù dín mẹ́ta náírà, 297 million, lọ́wọ́ wọn ní Yunifásitì Ọ̀ṣun. Adeleke ò sì tètè ṣètò lórí ọ̀rọ̀ náà. Ó ti jẹ́ káwọn ẹgbẹ́ alátakò tí wọ́n ń wá ṣùgbọ́n ẹ̀ ní gbogbo ìgbà bóun dá sí i. Bẹ́ẹ̀ bó bá jádélékè ti ṣẹ̀tọ́ lórí ọ̀rọ̀ yìí, ó ṣe kinní náà bó ti ṣe tamúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tó fẹ́ kó palliative sábẹ́ agbádá, ọ̀rọ̀ náà lè má dariwo. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní Yunifásitì Ọ̀ṣun. Èyí ló ṣe jẹ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ní yunifásitì yìí, títí dórí owó tí wọ́n ná àti kọ́ńtrákìtì tí wọ́n bá gbé jáde, ọ́fíìsì gómìnà ni wọ́n ti ṣe é. Adeleke lólórí ìjọba, kò sì sóhun tí ó ṣẹlẹ̀ tí kì í ṣọ̀dọ̀ ẹ̀ ni yóò ti jáde. Adeleke ò sì lè kó gbogbo ẹ̀ bọ́rí. Olórí àwọn òṣìṣẹ́ náà ni yóò kọ́kọ́ yẹ gbogbo ìwé náà wò, tí ó fọwọ́ sí i, tí ó sì kó wá bóun Adeleke láti fọwọ́ sí i. Nídìí èyí, èèyàn kì í ṣòòṣà lódò lẹ́yìn lábẹ́lábẹ́. Kò sẹ́ni tó tún lè mọ ohun tó ń lọ nípìnlẹ̀ Ọ̀ṣun bíi Adeleke àti Akinleye. Akinleye ni wọ́n wá sọ pé iléeṣẹ́ Akinzas Interbiz Limited gba kọ́ńtrákìtì lọ́wọ́ àwọn yunifásitì Ọ̀ṣun. Ọ̀rọ̀ náà ó sì yàtọ̀ sí bí ìgbà téèyàn bá kówó ẹ̀ kúrò lọ́wọ́ ọ̀tún tó kó sọ́wọ́ òsì. Ẹran ọba ló fi ṣu ọba jẹ. Níbi tí nǹkan bá ti dáa, Adeleke ò gbọ́dọ̀ jẹ́ kírú ọ̀rọ̀ yìí lọ síta rárá. Bó bá jẹ́ pó mọ̀ ọ́, kí wọ́n tóó gbéṣẹ́ náà jáde ló ti gbọ́dọ̀ gbégi dí i. Bí ò bá sì mọ̀, ẹsẹ̀kẹsẹ̀ tó bá gbọ́ nípa ẹ̀ ló ti gbọ́dọ̀ fagi lé e. Èèyàn kì í jẹ méjìlá bá àlàdé, ẹni jẹ́ṣu ò tún gbọ́dọ̀ mumi. Bákínyẹlé bá mọ̀ pé iṣẹ́ kọ́ńtrákìtì òun ló pòun, ó yẹ kó gbaṣẹ́ olórí òṣìṣẹ́ ìjọba gómìnà.
Bẹ́ẹ̀ ni, chief of staff.
Níṣẹ́ ló yẹ kó máa ṣe kọ́ńtrákìtì ẹ̀ lọ, kó sì máa forúkọ gómìnà jẹ́.
Nígbà tó jẹ́ èèyàn tí wọ́n jọ mọ́ra wọn ni. Àmọ́ láti jọ lórí àwọn tó ń fọwọ́ síṣẹ́ yòówù tí wọ́n bá fẹ́ ṣe lọ́sùn, kí iléeṣẹ́ tiẹ̀ náà sì máa gbaṣẹ́ ṣe lọ́wọ́ ìjọba, ìwà àbàjẹ́ gbáà ni o. Kò sálàyé gidi kan nínú ọ̀rọ̀ tó ń jáde pé nígbà tákínlẹ́yẹ ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, iléeṣẹ́ lè gbaṣẹ́ níbikíbi. Ọ̀rọ̀ àwọn olè ni. Ṣebí gómìnà fúnra ẹ̀ láwọn iléeṣẹ́, kí ló dé tí ò fi wọ́n gbaṣẹ́ lọ́sùn? Àbí bí ìdílé Adeleke ti tóbi tó, tẹ́gbọ̀n gómìnà Adédèjì Adeleke sì lówó lọ́wọ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀, tí kò sì bá wọn ṣiṣẹ́ ìjọba lọ́sùn, báwo bá ló ń jọ̀kan pé iléeṣẹ́ Dèjì gbaṣẹ́ kan lọ́sùn, lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ ìdílé Adeleke ó di ẹ̀yẹ, nítorí ọ̀rọ̀ burúkú làwọn èèyàn máa sọ sí wọn. Wọ́n sì lè sọ pé Dèjì kò lówó kan tẹ́lẹ̀, owó àwọn ará Ọ̀ṣun náà ni wọ́n ná. Ìyẹn ni gómìnà Adeleke ṣe gbọ́dọ̀ fòpin sí ìsọkúsọ táwọn kan ń sọ pákínyẹlé ti kúrò níbi iṣẹ́. Ṣé ìyẹn yorùkọ ẹ̀ padà pé kì í ṣòun ló ní iléeṣẹ́ Akísàsì? Kò sì tọ̀nà rárá kí iléeṣẹ́ ẹ̀ wá gbaṣẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀ṣun, nígbà tó jẹ́ pé bíi pòun gan lọ̀gá àgbà pátá iléeṣẹ́ gbogbo Ọ̀ṣun ni. Ṣé ńgbà tí kò sí ìdí chief of staff, ṣàkọsílẹ̀ wà pé iléeṣẹ́ Akísàsì ti gbaṣẹ́ kankan lọ́wọ́ àwọn ará yunifásitì náà rí?
Kò dájú.
Léyìí bá rí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó bínú. Wọn á níṣẹ́ tí iléeṣẹ́ Akísàsì ti ń ṣe tẹ́lẹ̀ náà ni wọ́n tún ń ṣe. Ìrọ̀rùn ni ó sì jẹ́ láti káwọn ìwé kọ́ńtíráàtì tí iléeṣẹ́ ọkùnrin yìí ti gbà kalẹ̀, tí gbogbo ayé yóò sì máa kan sáárá sí pé èèyàn gidi ni. Àmọ́ bírú òwú bẹ́ẹ̀ ò bá sí, kátikàti ní gbogbo ọ̀rọ̀ tó kù tó bá ń jáde. Bádélékè ò bá túṣu désàlẹ̀ kókó ọ̀rọ̀ yìí, ó sì kọ́gbọ́n tí ó fi ṣe é tí gbogbo ayé yóò rò kodoro bẹ̀. Bọ́kùnrin gómìnà náà bá ń jáde síta póun kò fẹ́ràn ìwà àbàjẹ́ nídìí iṣẹ́ ìjọba, àwọn èèyàn kàn máa yínmú sí i lásán. Béèyàn bá yan búburú fẹ́gbẹ́, àfi kí tọ̀hún máa súfèé. Bó bá dẹnu kúdùrú láì sọ̀rọ̀, wọn ò ní gbogbo búburú ẹgbẹ́ àwọn ló ti kó jẹ. Ẹ sọ fàdélékè kó ṣàtúnṣe o, ó ṣojú mi kò rí nìyẹn o.
Now, gbogbo yín lẹ ti gbọ́ nǹkan tí Governor Adeleke ṣe. Tó bá jẹ́ pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn governor ṣe ń ṣe nìyẹn, ayé máa dáa. Tó bá jẹ́ gbogbo governor ló ń ṣe báyìí, ìkànnà àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn ó hùwà tí ò dá, wọ́n dẹ̀ fire ẹ̀, báwo ni ò bá ṣe dáa tó, tó bá jẹ́ pé bó ti ṣe ń wà nìyẹn? Ìyẹn fún nǹkan tó dáa tí wọ́n sọ. Ẹnì ìyá wa dáadáa kan tó wà l'Amẹ́ríkà, wọ́n tún rán mi sí Governor Adeleke. Màá sọ ẹ̀bọ̀ kí n tó sọ ẹja dé ọ̀dọ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹ́jú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Bóyá ogun ìdílé ń dà ẹ́ láàmú, ẹ fẹ́ dira, ẹ fẹ́ gbàwé ìgbélùú, ẹ ń wojú Ọlọ́run fọ́mọ, ọjà yín ò lọ déédéé, business yín ò tà déédéé, afa èrò, ogun tajà, oríṣiríṣi nǹkan, ẹ pé bàbá Máyégún. Máa ń sọ mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn ló ń polówó wọn, torí àwọn yẹ́yẹ́ bàbá tó máa ń pè mass bí jọ anídìí, torí ẹ̀ mo ṣe ń pe nọ́mbà wọn jáde síta. Láti bàtà tá dẹ̀ tí ń pè àìtí rẹ̀ ni tó náà lọ àwọn jìbìtì àbí wọ́n ṣe kankan tí ò ṣiṣẹ́. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ẹ má jẹ́ kó pa yín nípakúpa, kẹ́ ẹ má yẹ kó pa yín dànù. Now, back to our discussion. Sọ pé ìyá kan fi ẹjọ́ wọn sùn mí, kò kí rí lè ṣe ẹjọ́ wọn o. Wọ́n fi ẹjọ́ ìjọba Ọ̀ṣun State, wọ́n fi sùn mí. Ìyá wa kan wà tó message mi, wọ́n ní for the past 24 years, tí mi bá ṣe mistake, Ọ̀ṣun State government, wọn ò san pension àwọn. Wọ́n náà dẹ̀ ti sa gbogbo agbára láti rí i pé àwọn rí owó àwọn gbà. Wọ́n náà ò rí owó àwọn gbà up till now. Wọ́n dà láti 2020, láti 2001 tí ìyá yẹn ti retire, wọn ò fún wọn ní owó up till now. Kí là ń ṣe gbogbo eléyìí fún? Èmi fẹ́ àsìkò yìí bẹ bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn arúgbó wa kú tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò rí pension wọn gbà up till now. Ìyá wa dẹ̀ sọ, wọ́n náà ti sa gbogbo agbára páwọn rí i pé connection nìkan ló lè jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn. Èmi kẹ̀dẹ̀rẹ̀ mi ní connection, but mò ń sọ fún ẹ̀yin ìyá wa, bàbá wa, tẹ bá ní connection sọ́dọ̀ bàbá wa Governor Adeleke, ẹ jọ̀ọ́, ẹ pè mí sórí nọ́mbà mi. Màá pe WhatsApp nọ́mbà tí mò ń lò Kòtónú nígbà tí mo wà Kòtónú. The number is +229 57 74 79 70, +229 57 74 79 70. Tẹ bá pè, kò ní lọ, WhatsApp nìkan ni. Tẹ bá pè, ó possible because fóònù mi wà ní automatic decline. Tẹ bá pe nọ́mbà mi, á kọ decline, ẹ kọ pè padà lẹ́lẹ́kejì, á lọ, tàbí kẹ drop message fún mi, màá reply yín. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká wo bá ṣe lè ràn ìyá yìí lọ́wọ́. Ẹ má jẹ́ ká wò wọ́n ràn. Ká tiẹ̀ dúpẹ́ pé màmá rá àwọn ọmọ wọn gbé wọn lọ sí Amẹ́ríkà. Ẹ mọye thousands, millions of people tó wà Nàìjíríà tó jẹ́ pé for the past 20 something years, 30 years, wọn ò gba pension wọn rí lẹ́ẹ̀kan. Bàbá wa Governor Adeleke, a mọ̀ pé máa ń listen sáwọn aráàlú, a mọ̀ pé ẹ máa ń fẹ́ ìgbé ayé ìrọ̀rùn fún àwa aráàlú. Ló fà á tí mo fi ń fẹ́ àsìkò yìí pé bàbá wa lọ́lá jùlọ, Gómìnà Adeleke, tí wọ́n jẹ́ serving and sitting governor of Ọ̀ṣun State, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ pension. Ara àwọn ìdí táwa náà ṣe ń pariwo pé a fẹ́ lọ leléyìí, ìyà ń jẹ àwọn èèyàn wa gan. Ẹni tí iṣẹ́ ìjọba ò fààyè lẹ̀ pé kéèyàn ṣiṣẹ́ míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tó jẹ́ civil servant, wọn ò ní àǹfààní àti ṣe side business. Ìsìnyìí làwọn civil servant ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe side business. Nígbà ayé àwọn ìyá yẹn, wọ́n sin Nàìjíríà, wọ́n sin ìpínlẹ̀ Ọ̀ṣun tọkàntọkàn, wọ́n fi gbogbo ayé wọn sin ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Àwa ń fàsìkò yìí bẹ̀ bàbá wa Adeleke Jackson. A mọ̀ pé ẹ ò kì í ṣọ̀tá aráàlú, olólùfẹ́ aráàlú ni yín. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Governor Adeleke, ẹ contact mi, ká lè ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún màmá wa yìí, ká lè ṣe fún wọn. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni nítorí Ọlọ́run. Bó jẹ́ kẹ́ cut àárín kẹ́ jù sí wọn, àbí kẹ́ send fídíò yìí fún wọn. A ò wá bá wọn jà, a bú wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ èèyàn wá ṣe mọ̀ pé èmi mo wà náà tó máa ń kan sára sáwọn governor tó bá ṣe dáadáa. Mo ti praise wọn kọjá nu fídíò yìí, níbi tí wọ́n ti rí ìkọ́nà àwọn assistant wọn, bíi personal assistant Also, palliative tí wọ́n ní kó fún àwọn aráàlú, ó lọ kó pamọ́. Governor Adeleke dẹ̀ torí pé ìwà burúkú tó wù yẹn, wọ́n dẹ̀ sack ẹ̀. Tó bá jẹ́ bí gbogbo governor ṣe ń ṣe nìyẹn, tó fẹ́ make sure pé nǹkan tó bá jẹ́ taráàlú kó dọ̀wọ́ aráàlú, kò sẹ́ni tó máa máa pariwo, kò sẹ́ni tó máa máa sunkún. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀. Back to ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀. Bàbá Tinubu, àwa làwa nífẹ̀ẹ́ yín, àwa làwa nífẹ̀ẹ́ yín. Àwọn wèrè wọ̀nyí tẹ̀ ń wò yìí, wọn ò nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ ojú lásán ni wọ́n ní sí yín. Wọn ò kọ́ nǹkan tó bá ń tó lè ṣẹlẹ̀ sí yín. They don't care. Lẹ́yìn eléyìí, màá wá play voice note tí Simon Ekpa jù síta lórí voice note tí bàbá wa olóyè Sunday Igboho tó fi dúpẹ́ lọ́wọ́ Simon Ekpa lánàá tí mo jáde, tí mò ń sọ pé àkàrọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ oríṣiríṣi ọ̀kọ̀ọ̀kọ̀rọ̀ tí ó bójú mu, ṣùgbọ́n èmi kàn because I'm only doing my things. Mo máa play audio yẹn nísìn kẹ́ lè mọ̀ wípé èmi ọmọ yín máa bí èmi ò kí mú fake. Mo kúrò náwọn media tí wọ́n mọ̀ nǹkan tó máa sọ, tí wọ́n á kọ̀ máa da núrú, tó máa da núrú pọ̀ mọ́ sápà. Rárá, when I talk, I talk sense. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn understand the video mi tẹ́lẹ̀, but now, to the glory of God, mo ti ń rí àwọn nínú àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ fẹ́ gbórúkọ mi tẹ́lẹ̀, tó jẹ́ pé lójú tiwọn bóyá mò ń fi media yìí fi make owó ni, but inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn ò lè fi ìròyìn mi ṣeré. They cannot joke with my news. Ọmọ pẹ́ ní tí táwọn bá gbọ́ lẹ́nu mi, confam ní apá àti wèrè. Now, mo fẹ́ play voice note ti bàbá wa olóyè Sunday Igboho.
Our Prime Minister of Biafra. Good evening, our Prime Minister of Biafra Liberation. Thank you so much for my brother that you released today. I'm very appreciative. God bless you. And I use this opportunity to thank all the Biafra Army for your support and cooperation, for the render you are doing for me every time, the render you are doing for all the Yoruba people. In fact, I don't know how to appreciate it, but God knows I'm very appreciative, and God bless you. God bless you.
Amen.
For the release of our brother, I'm very appreciative. God bless you. Thank you so much. My name is Sunday Adeyemo, popularly known as Sunday Igboho.
Ṣe ti rí pó pọ̀? Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Bí bàbá ṣe sọ̀rọ̀ yìí, Simon Ekpa sáré gbé lọ sórí official Twitter ẹ̀ ni pé ẹ́ ìpè pé Ìgbòho dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ mọ àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tábà rírin ká ní àrírin ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Ọmọdé yẹn mọ ìbá ẹ lọ́nà uncountable trillion. Ìgbòho òòṣà, ẹni tí ò mòrò ló ń forò ṣeré, ẹni tí ò mégún ló ń fo òun ló ń fégún ṣeré. Kí lè fi ṣeré yìí? Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Wọ́n fẹ́ pa sójà yẹn ni wọ́n sọ síta. Sẹ́wọ̀n pàwọn Biafra sọ, wọ́n ní àwọn ò fẹ́ ní security ní ilẹ̀ Biafra mọ́. Ó jẹ́ army ni o, ó jẹ́ ọlọ́pàá ni o, kò jẹ́ DSS ni o, ó jẹ́ gbá ọjà wo ni o, ò gbọ́dọ̀ kọjá lórí ilẹ̀ Biafra. Flag Nàìjíríà gan ò gbọ́dọ̀ sí níbẹ̀. Wọ́n dẹ̀ ti mújọ́ tó máa declare, which is December 3rd. Wọ́n ti mújọ́ kẹ́ lè mọ̀ pé these people are not playing. Ọ̀nà táwọn ń lò nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí, gbogbo nǹkan tí wọ́n máa ń yàtọ̀, ó máa ń wà unique, ó máa ń wà da. Simon Ekpa gan respect Chief Sunday Igboho, toró mọ̀ pé atato iyọ̀ dùn. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó lè gba sójà yẹn lẹ̀ tí Chief Sunday Igboho bá bá bẹ̀bẹ̀. Nígbà tó gbé síta, wọ́n náwọn torí olóyè Sunday Igboho páwọn filẹ̀.
Òun ló ṣe ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń jẹ́ káwọn kan máa ba ayé yín jẹ́, tó ń fún yín tọ́rọ́ kọ́bọ̀, tẹ́ ń torí ẹ̀ jáde síta, tẹ́ tí ẹ̀ ń ṣẹnu ṣàkàṣàkà. Ẹ máa wò wọ́n, ẹ wo gbogbo surrounding yín, ẹ wo àwọn tí wọ́n ti gbìyànjú àti bà olóyè Ìgbòho orúkọ jẹ́, tàbáwọn tí wọ́n ń dìtẹ̀ wọn, tàbáwọn tí wọ́n kàn déédéé ń bínú orí wọn. Ẹ lọ wo ibi tó wà lénìí. Mélòó la fẹ́ kà? Ìtó wà látìmọ̀, ìtó wà ní àhámọ́ Ọlọ́run ó wà, kìtọ́ Ọlọ́run ti sọ di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́ ó wà. Mélòó mélòó tó rọ́ máa díyẹmọ kì í bínú èèyàn. Bó ṣe máa da fúnlẹ̀ Yorùbá, tó máa da fún gbogbo ọmọ Yorùbá ni bàbá wa olóyè Sunday Igboho ń bá káàkiri. Now, once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support studio project tá à ń ṣe, mo bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run, ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Fún ẹ̀yin tẹ́ bá ní polówó ọjà tàbí ẹni vital information, useful information tẹ́ fẹ́ fún mi, àbí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ fẹ́ jẹ́ ká bá yín pariwo ẹ̀ síta láì dárúkọ yín, tẹ́ bá dẹ̀ fẹ́ ká dárúkọ yín náà déédéé, tẹ́ bá lẹ́nìtì tẹ́ fẹ́ ká bá yín pariwo síta tó jẹ́ new, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number mi nìyẹn. Ẹ lè pè kó má lọ, ẹ̀rẹ̀ ń ṣáà drop message, either voice note or text message tàbí call. Tí bá rí miss call yìí, máa pè padà. Nkókò lè má jẹ́ sẹ̀kẹsẹ̀ torí message tó wà lórí fóònù mi is now more than 12,000 tí mi ti ṣì kí ẹ lè mọ̀ bí wọ́n ṣe ń pèsè. Nọ́mbà wa dàbí nọ́mbà customer care ni because ó wà online. Eléyà pè, eléyà pè, àìṣe àdúpẹ́ wọ́n ẹ mọ̀ ìfẹ́ Ọlọ́run nípa náà fẹ́ àárín wa. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, mo mọ̀ ọ́ lóore. Mo fẹ́ rán yín létí lẹ́ẹ̀kan sí, mi ò déédéé wá ṣe fídíò yìí. Fídíò tó máa wúlò fún ìran Yorùbá ni. Ẹ pín kó lọ viral. Tẹ bá tiẹ̀ kórìíra Mass B, kẹ́ foríjì Mass B. Tẹ́ bá dẹ̀ tí ì fẹ́ foríjì Mass B, ẹ má torí pé ẹ̀ ń bínú sí Mass B, information tó máa wúlò fún ìran Yorùbá kẹ́ má share ẹ̀, kò dáa. Èmi ò bẹ́ nìkan jà, Mass B ń kí gbogbo lé. Èmi ò bẹ́ nìkan jà, Mass B ń kí gbogbo lé. Èmi ò bẹ́ nìkan jà, Mass B ń kí gbogbo lé. Èmi ò bẹ́ nìkan jà, Mass B ń kí gbogbo lé. Olóyè, ẹ má jẹ́ nǹkan ẹ wo. God bless you all.